Ẹ jẹ́ ká gbàdúrà kí ìlú wa kó lè dára. Ẹ jẹ́ ká gbàdúrà kí Nàìjíríà kó lè dára owó.
Ẹ jẹ́ ká gbàdúrà kí ìlú wa o kó lè dára. Ẹ jẹ́ ká gbàdúrà kí Nàìjíríà kó lè dára. Oh. It's been a while, don't wanna talk, but no go look anybody's face. Just talk as I see 'em. Nigeria no balance. Politicians just dey chop money. Poor man dey suffer, suffer. And when you just dey waka waka. Yeah, enough is enough. Oh. Nàìjíríà yìí ti gbogbo wa ní o. Kò mọ̀ gbọ́dọ̀ bàjẹ́. Kò síbòmíràn tí a lè lọ. Àjò dàbí ilé.
Àwọn olórí wa wọ́n ń ṣe bó ṣe wù wọ́n o. Àwa mẹ̀kúnnù o là ń jìyà tó jù o. Boko Haram ń pààyàn bó ṣe wù wọ́n o. Àjọmọ̀gbé jọmọ̀gbé káàkiri. Ìfipábánilòpọ̀ ó ti pọ̀ jaburata. Ogun níwájú, ogun lẹ́yìn òwe o. Bàbá gbà wá o. Owó iná, owó epo, ó ti gbówó lórí owó. Bàbá lókè o ló lè bá wa ṣe o. Ẹ jẹ́ ká gbàdúrà fún àlàáfíà orílẹ̀-èdè wa o, ká lè lálàáfíà o. Peace be unto you, my nation Nigeria, you will have peace.
I pray for you, my fatherland, Nigeria. Oh.
Peace in the north, peace in the east, to the west, south side, everywhere in Nigeria.